Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Yellow. Yellow. Mama boy dress.
My boy, your hand too long.
Ẹ̀mí ọ̀gá. Ìṣọ̀rùn gan. Ó yẹ bá mi sọ fún Manuela. Ṣìyànbọ́lá Olúkú ewu lọ́kọ̀. Ṣìyànbọ́lá Olúkú ewu. Ẹlẹ́gùṣì, ó máa dúpẹ́, máa gbẹ́sẹ̀ ní kọ̀ọ̀kan. Ayàyìnrere, olórí ọmọ Mákindá Jẹ̀bú, congratulations. Ó gbé ní máa mọ́ pẹ́, ẹ ṣe lẹ́yìn, Elédùmarè ṣọlá ẹ. Ọlọ́run Emmanuela, àgẹ̀lì bá lọ́rùn sí mi. Wọ́n kò ṣe tó lọ́rùn wá o, ayákẹ́kọ̀ọ́ dọ̀tí mi. Ọlọ́run Emmanuela, àgẹ̀lì bá lọ́rùn sí mi. Àwọn ṣe púpọ̀ lọ́rùn mi, ayákẹ́kọ̀ọ́ dọ̀tí mi. Ẹ̀yin press, ẹ̀yin press, ẹ fọ́ lórí láyé, ẹ fọ̀nà lẹ̀. Nítorí Ọlọ́run ọba, àwọn olórí ọba ló ń lọ. Olórí Ẹlẹ́gùṣì bá ẹ pẹ́. Ìmọ̀lẹ́ mi, ìmọ̀lẹ́ làbá ẹ pẹ́. Olórí onírù, gbogbo ọba yín dúpẹ́. Olórí rẹ́pò. Agbádùn tirẹ̀, ẹni tó wà ló ṣe tirẹ̀. Ẹni tó wà ló ṣe tirẹ̀. Ìyá sọ fún ọkọ lẹ́ka kọjá. Ilé náà rúkọ nìyẹn, wà látàlá yìí ò lè fọ́. Bẹ́ẹ̀ wọ́n ní káwọ́, oníyàwó tẹ̀tọ̀tọ̀. Etí inú olórí àti forúkọ tuntun pè é o. Àwọn ènìyàn wà ní ìlú là, àwọn kò gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́ o, àwọn kan gbẹ́kẹ̀lé ẹṣin, wọ́n wọlé wọ́n ṣubú, ṣùgbọ́n ìwọ ìwà ló ṣiṣẹ́. Ẹ máa sọ fún olórí wípé ìwọ ti lọ́lọ́run lẹ́yìn. Kò lè dá ìdúró. Èèyàn tó lórí sẹ́ẹ̀kì náà fi agogo onírù wọn pẹ̀lú pẹ́. Ọkà tí kò lè sọ Elédùmarè ló sọ láì. Ọmọ ní yóò ti yẹ. Ó ṣe sí bàbá rẹ̀ torí bàbá rẹ̀ ni Ọlọ́run yóò fi yẹ. Ó ṣe sí bàbá rẹ̀. Àbò ó ti wọ́n lọ́kùn ara àwọn ìṣèkìlẹ̀.
Ìyá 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 ẹ̀kọ́ jáde ọ̀tá àpájá ní kọ̀ọ̀kan láti pẹ̀lú Canada. Number one promoter, kéwọ́n yóò ti di pátápátá ọ̀tá tó ti dé. Ètò ayé mi bẹ̀rẹ̀ o. Àgbàwo Aláàjì Akíkí àti Ẹ̀ẹ́dẹ́gbẹ̀kẹ̀ àti ìdílé wa ìṣòro olè. Akéde ẹni gbọ̀ngàn pé àdá ní ọmọ gbọ́dọ̀. Wálé agbádùn ọ̀tà ìdá. Agbádùn agbádùn ẹ̀gbọ́n mi. Ọláṣọ tó bá yìí òkúrẹ́ ní ìwádìí ìṣòro. Àti orí ọdí. Àti orí ọdí àtàwọn gẹ́ẹ̀kọ́ máa bọ̀ níwájú. Gbogbo Jagunmólú Akílẹ̀jẹ̀kú tó láti ọmọ màmá ẹ̀. Kọ́ńtì ilé ṣọ̀kọ̀ pẹ̀lú bàbá ìsáyé. Gbogbo Jagunmólú ẹ̀ máa bọ̀ níwájú pátápátá. Àtẹ̀tẹ̀ ní kò tó. Gẹ́gẹ́ bí kí alága. Afẹ́fẹ́ ní kọ̀ọ̀kan máa rẹ̀ ní kọ́ọ̀tù ní ìlú ẹ̀kọ́ ní àti sí onímọ̀. Àwọn ọmọ ọmọdé owó kọ́mọ̀dà tó lóde wọ́n fẹ́ ní. Ọ̀gá tèmi kò fẹ́ ló ṣe. Tó lóde kẹ́ bá mi kí ọmọ bàbá mi kọ́ máa ń yọ bàbá wa. Ó ṣe ní bá àwọn àjọṣe ẹgbẹ́ pẹ̀lú. Ẹ̀yìn tí ọmọ ẹ̀ máa bọ̀ níwájú. Tó kọ̀ lókun. Àwọn onírọ̀ kì í ti lè ta àwọn bí. Ìbánúyà lásán. Ìbánúyà kẹfà gbàgbé ètò wílẹ̀ ìyá mi ìtọ́lọ́ dédé. Ẹ̀yin tí ọmọ ẹ̀ máa bọ̀ níwájú tó lọ́dún. Ọba ìdá ọlọ́sùn olórí ayé o, ọba ìdá o. Kí ló ń ṣẹlẹ̀ lókè ọ̀run o? Ẹja ńlá, ẹja àlùbáríkà, ẹja ńlá ìkọ́ni iṣẹ́. Nígbà kan nígbà tí jagunmọ́lú wọn nígbà àkọ́bí tí kọ́kọ́ tí ìjẹ́ nìkan ẹjọ́ bá òkú sáyé. Ṣùgbọ́n lásìkò láti àwọn ẹ̀kọ́ ṣùgbọ́n lásìkò
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV Wòsùwòbí.